Ọlọ́run kí ó bá wa kí gbogbo wa o. Especially a kí gbogbo ọmọ ilẹ̀ Odùduwà lápapọ̀ àti ẹni tí ó jẹ́ akíkanjú tí ń jà fún òmìnira ilẹ̀ Odùduwà Republic tí jẹ́ Chief Sunday Igboho. Gbogbo yín náà ni a kí. Ọlọ́run ọba yóò jẹ́ kí gbogbo wa ká dé ilẹ̀ ìlérí o. Ẹni tí gbogbo wa ń wò wájú, Ọlọ́run ọba yóò jẹ́ kí ó wá sí ìmúṣẹ o. Ní ìmọ̀ràn tèmi àti ọgbọ́n ọmọ kékeré, pẹ̀lú bí gbogbo àwọn kan ṣe ń tako ìgbésẹ̀ Sunday Igboho àti àwọn àgbàlagbà kọ̀ọ̀kan tí wọ́n gbáríjọ wípé kò sí nǹkan kan tó kù mọ́ àfi kí Odùduwà kó dá dúró, àfi kí a gba ara wa ní ọwọ́ àwọn Haúsá. Wọ́n wá fẹ́ jẹ́ kí gbogbo wa ká jókòó, gbogbo wa tí a jẹ́ ọmọ Odùduwà lápapọ̀ àti ọmọ Yorùbá. Ìjókòó tí mo fẹ́ ká jókòó náà ni pé ká ronú ara wa pé ibo la ti bẹ̀rẹ̀ àti pé ibo la ń lọ. Kí ni achievement tí a rí látìgbà tí a ti wà ní Nàìjíríà lápapọ̀, àti pé kí ni pàtàkì tí Yorùbá dìmú nígbà tí a ti wà ní ipò Nàìjíríà. Tá a bá lọ wò láti ìbẹ̀rẹ̀, láti ayé bàbá wa Awólọ́wọ̀, láti ìgbà tí wọ́n ti wà ní Western Region, tá a wà ní Yorùbá àti Ígbò àti Haúsá, tí wọ́n pín Nàìjíríà sí ọ̀nà mẹ́ta, tá a wà ní state mẹ́ta nígbà náà. Tí bàbá wa Awólọ́wọ̀ tí ó jẹ́ ẹni tí ń darí Western Region tí ó jẹ́ ilẹ̀ Yorùbá nígbà náà. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ ní àsìkò ìgbà tí à ń wí yìí. Ẹ wo bí àwọn Haúsá bí wọ́n ṣe ń mú wa lẹ́rú lásìkò ìgbà náà, tó jẹ́ wípé àwọn náà ni wọ́n ń jẹ olórí. Àtìgbà yìí ló yẹ kí bàbá wa Awólọ́wọ̀ kí wọ́n ti gba òmìnira fún wa, torí pé wọ́n ní agbára láti gbà nígbà náà. Nítorí wípé Ojukwu fẹ́ gba òmìnira ńgbà náà. Àwọn àti bàbá Awólọ́wọ̀ sì ti jọ ṣe meeting ní 1963 pé dandan àwọn gba òmìnira, pé Biafra ó máa wà lọ́tọ̀, bẹ́ẹ̀ náà ni Odùduwà náà máa wà lọ́tọ̀. Kí Yakubu Gowon kó tó fún bàbá wa Awólọ́wọ̀ ní ipò lókè, kó tó fi tan bàbá Awólọ́wọ̀, kó má bàa ṣe support Ojukwu láti fi gba òmìnira. Ipò tó fún bàbá Awólọ́wọ̀ yìí ni bàbá Awólọ́wọ̀ tó fún bàbá Awólọ́wọ̀ yìí ló fi tù wọ́n nínú, ló fi fún wọn wípé tóun bá ti fẹ́ gbéjọba sílẹ̀, Awólọ́wọ̀ ni yóò gba ìjọba lẹ́yìn òun. Nígbà tí ó yá, tó di pé kò gbé ìjọba náà sílẹ̀ mọ́, tí ò fi fún bàbá Awólọ́wọ̀ ní ipò president yìí mọ́. Eléyìí ní ẹ fi mọ̀ wípé Haúsá tí ń tàn wá jẹ ọjọ́ ti pẹ́ títí títí tí bàbá Awólọ́wọ̀ fi wá sọ fún pé à, báwo ni tá a jọ sọ tí ọ̀rọ̀ yìí fi dìjà. Ìgbẹ̀yìngbẹ́yín ó di pé bàbá Awólọ́wọ̀ pàpà dẹni tí wọ́n tì mọ́lé, tí wọ́n fi ẹ̀sùn ìfipá gba ìjọba kàn wọ́n. Ẹ rí i pé pẹ̀lú eléyìí, tó bá yẹ pé bàbá ò rò pé president làwọn ò jẹ́ ńgbà yìí, táwọn náà ti múra láti gba Odùduwà Republic ni, ìgbà náà ni gbogbo nǹkan wọ̀nyí ni ìbá ti jẹ́ ìrọwọ́rọsẹ̀ tí gbogbo wa ìbá ti wà ní ọ̀tọ̀ọ̀tọ̀, nítorí pé Ojukwu ti ṣetán gbà náà láti gba òmìnira yìí. Àmọ́ nígbà tí ò rí Yorùbá tí ó support rẹ̀, ní èròǹgbà Ojukwu ni ò fi wá sí ìmúṣẹ. Bí bàbá Awólọ́wọ̀ ṣe lo ipò náà ní láì jẹ́ pé wọ́n rí president náà ṣe, tó tún jẹ́ pé àìrí president ṣe, ẹ̀wọ̀n ni wọ́n tún padà lo gbogbo ọ̀pọ̀lọpọ̀ ayé wọn kó tó di pé wọ́n fi ń lẹ̀ kí ikú tó dé. Lẹ́ẹ̀ fi mọ̀ wípé Haúsá ò ní nǹkan kan tí wọ́n ó ṣe fún àwa Yorùbá, yóò ṣe pé kí wọ́n máa tàn wá, kí wọ́n máa tàn wá, kí wọ́n máa mú wa jẹ, kó jẹ́ wípé àwọn náà ni wọ́n máa wà ní ipò olórí. Bí wọ́n ti ṣe ń ṣe bọ̀ náà ni títí tó tún fi kan Abíọ́lá. Níwọ̀n ìgbà tí wọ́n dìbò fún Abíọ́lá tí gbogbo ayé mọ̀ pé ó wọlé, tí wọ́n sì mọ̀ wípé Abíọ́lá wà nínú àwọn tí ó gba Yorùbá sílẹ̀ nínú oko ẹrú ni wọ́n fi dìtẹ̀ tí wọn ò fi gbéjọba fún wọn. Lẹ́yìn náà tí wọn ò gbéjọba fún, ẹ wo ibi tó parí ẹ̀wọ̀n rẹ̀ sí, ẹ wo ibi tí ìgbẹ̀yìn rẹ̀ pàpà já sí lẹ́yìn ìgbà tí wọ́n tó pa sínú ẹ̀wọ̀n. Ìgbà tí wọ́n pa sínú ẹ̀wọ̀n tán, àwọn Haúsá ti rí pé Yorùbá ò mọ̀ bínú, wọ́n ti mọ̀ wípé inú ń bí àwa Yorùbá. Wọ́n wá wò pé kí làwọn lè ṣe o, táwọn lè fi dun àwa Yorùbá nínú, àfi kó jẹ́ páwa ni wọ́n fún ní president.
Ọ̀tọ̀ ni president tó wù àwa Yorùbá, táwa Yorùbá mọ̀ pé yóò gbìjà wa, tí ó sì tiwa, ńlá wa dìbò fún. Àwọn president àwọn Haúsá lọ fa president tiwọn sílẹ̀, tó jẹ́ wípé wọ́n mọ̀ pé òun ni ó gbọ́rọ̀ sí àwọn lẹ́nu, ìyẹn bàbá wa Ọbásanjọ́. Àwọn ní Haúsá ni ó fa Ọbásanjọ́ sílẹ̀, kì í ṣe Yorùbá ló fà wọ́n sílẹ̀ tí wọ́n fi jẹ president nígbà náà. Ó fi jẹ́ pé gbogbo ọdún mẹ́jẹ̀ẹ̀jọ tí wọ́n lò, àtàwọn Haúsá náà ni wọ́n ṣe. Gbogbo ohun tí wọ́n ṣe pátá, tìta Haúsá ni wọ́n fi favour. Ẹ wo Muritala Airport nígbà náà. Ìgbà náà ni wọ́n change Muritala Airport tí wọ́n sọ di Muritala. Wọn ò fi ọkọ̀ Fẹlá sí, bẹ́ẹ̀ náà ni wọn ò fi ọkọ̀ Yorùbá kankan sí, tó fi jẹ́ pé Muritala ni wọ́n tún wá sọ airport tó wà nílẹ̀ Yorùbá tó jẹ́ ogún títí àwa Yorùbá. Ìjọ́ wo lẹ gbọ́ káwọn Haúsá kan sọ airport tiwọn àbí nǹkan kan wọn ní orúkọ àwa Yorùbá? Lẹ́ẹ̀ fi mọ̀ pé wọ́n mú wá sí. Gbogbo ọdún 8 tí bàbá lò lórí àlééfà náà, kí ni tí wọ́n ṣe fún ọmọ Yorùbá? Kí láǹfààní kan tí wọ́n ṣe sí ilẹ̀ Yorùbá? Nígbà tó jẹ́ wípé Haúsá ló fi wọ́n síbẹ̀. So àwa Yorùbá sì dìbò fún wọn. Níwọ̀n ìgbà tó jẹ́ pé Haúsá ló fi wọ́n síbẹ̀, gbogbo ohun tí wọ́n lò ń bẹ̀ náà títa Haúsá ni wọ́n fi gbọ́. Pẹ̀lú tí wọ́n ń ṣẹlẹ̀ báyìí, àwọn Haúsá náà wá tún ti rí pé a ti fẹ́ yarí máa wọn lọ́wọ́ báyìí, àti yarí wípé a fẹ́ lọ báyìí. Ihun tí wọ́n ṣe láyé bàbá wa Ọbásanjọ́, iná ni wọ́n ó tún ṣe lásìkò yìí. Wọ́n ó tún fa ẹni tó yẹ pé yóò gbọ́rọ̀ sí wọn lẹ́nu tó jẹ́ Yorùbá, ẹni wọ́n ó fún ní president, ẹni wọ́n ó fún ní president tó tún jẹ́ pé ọdún 8 tí ó tún lò àtún ní rí àǹfààní kankan lẹ́yìn ìgbà náà. Ló fi jẹ́ pé kò sí solution kankan, kò sí ṣíṣe, kò sáìṣe kankan báyìí ju pé ká jà fún ẹ̀tọ́ wa pé òmìnira la fẹ́. President tí wọ́n fẹ́ fún wa kí wọ́n fi sílẹ̀, àwa ò fẹ́. Gbogbo ohun tí wọ́n bá fún wa, èso ọ̀sán rìn, a fẹ́ nǹkan kan mọ́. Ihun tá a fẹ́ báyìí ni pé kí kálukú kó máa wà ní ọ̀tọ̀ọ̀tọ̀. Eléyìí nìkan ni solution tó lè mú ìgbádùn wá fún Yorùbá àti Ìgbò. Láláì jẹ́ tẹ́lẹ̀ yìí, tá a bá tún sọ wípé ẹ̀bí wọn fún wa president, tí wọ́n bá fún wa president, yóò ṣe gbogbo ẹ̀, yóò yí padà. President tí wọ́n fún wa, èyí tí ò ní gbọ́rọ̀ sí wa lẹ́nu, tó tún jẹ́ pé títí ìfẹ́ Haúsá náà ni ó tún ṣe ní gbogbo ìgbà tí ó tún lò lórí àlééfà, iná ni wọ́n ó tún fún wa. So ká má da wa láàmú. Gbogbo àwa tí ó jẹ́ wípé à ń jẹ nínú ìjọba tó wà lásìkò yìí, tá ń wò wípé oúnjẹ tá ń jẹ yìí, a gbọdọ̀ fi sílẹ̀. Ẹ má jẹ́ ká wo tó ń jẹ, ká wo tó tọmọ wa. Àwọn tó yẹ kí ń jà fún wa lánàá tí wọn ò jà fún wa, ewu tó gbẹ̀yìn wọn. So la fi rọ̀ wá látòrí bàbá Bọ́lá Ahmed Tinubu àti àwọn tó tún jí ìkàn nínú ìjọba lásìkò yìí. Àwọn ni wọ́n ní ẹ̀tọ́, ní wọ́n sì lágbára láti back àwọn wọ̀nyí láti rí ẹ̀tọ́ wọn gbà. Táwọn náà bá wò wípé àwọn president làwọn fẹ́ jẹ, iná ló mú àwọn lójú. Bọ́wọ́ àwọn tó ti ṣe bẹ́ẹ̀ sẹ́yìn gẹ́gẹ́ bí bàbá Awólọ́wọ̀ àti Abíọ́lá, bẹ́ẹ̀ náà lọ́rọ̀ tí wọ́n náà sì pàpà rí. Tó jẹ́ wípé báyé wọn náà làwọn náà pàpà parí ayé tí wọ́n náà sí. Kó wá mọ̀ bá rí bẹ́ẹ̀, àfi káwọn náà support Yorùbá, kí wọ́n sì support àwọn tí wọ́n ń jà fún òmìnira ilẹ̀ wa, káwọn náà jà fún. Eléyìí ni ó jẹ́ àṣeyọrí tí ó sì wà nínú ìtàn, táwa náà sì máa rántí pé nínú àwọn tó bá wa gba òmìnira, nínú àwọn tó bá wa gba òmìnira, nínú wọn ni àwọn náà wà. Ẹ jọ̀wọ́, ẹ bá rọ gbogbo ọmọdé àti àgbà, gbogbo ohun tí kálukú bá ní lọ́rọ̀ ẹnu àti ní nǹkan mi àtagbára, ẹ jẹ́ ká lò láti fi gba òmìnira ilẹ̀ Yorùbá. Ọlọ́run yóò ṣàánú gbogbo wa, yóò sì jẹ́ kí gbogbo wa ká dé ilẹ̀ ìlérí. Àwọn tí wọ́n pe ara wọn ní àwọn àlfáà kan àbá àwọn Mùsùlùmí tí wọ́n ń gbé ìgbékúgbè káàkiri pé Nàìjíríà ò lè pín, òmìnira kò ṣeé ṣe fún ilẹ̀ Yorùbá. Ìgbékúgbé àti ìjẹkújẹ tí wọ́n ń jẹ nínú ọ̀pọ̀lọpọ̀ wọn fi ń sọ ohun tí wọ́n ń sọ. Èmi tẹ́ ń wò yìí, Mùsùlùmí làwa tí a sì tọ́lọ́run sì fún wa ní ìmọ̀ nínú nípa ẹ̀sìn díẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ orílẹ̀, ṣé bí ìyà ṣe ń jẹ Yorùbá tí ẹ jẹ́ wípé ìnira tí Haúsá nìkan ń kó àníkù, tó yẹ pé gbogbo ohun tó yẹ kí gbogbo wọn máa pín, ọ̀dọ̀ wọn nìkan ní fi sí jù. Ṣé eléyìí la máa wò wọ́n, tá sì máa fi wọ́n sílẹ̀? Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká gbìyànjú káwa náà support àwọn tí ń jà fún òmìnira yìí, kí èròǹgbà wa kó lè bá wa sí ìmúṣẹ. Kí gbogbo wa rántí àwọn ọmọ tá fi sílẹ̀. Tá a bá ní òní tàwa ti dá, àwa tí ń rí owó, àwọn tí ń bọ̀ lẹ́yìn bó la ṣe mọ̀ tí condition wọn ó ṣe rí.
Ló fi jẹ́ pé ká múra láti ja ìjà yìí, ká bọ́ lọ́wọ́ wọn lásìkò yìí. Àsìkò tá a lè jà, tá a lè bọ́ lọ́wọ́ wọn ni. Ẹ má jẹ́ á sá sẹ́yìn láti fàdí sẹ́yìn fún tí ń bẹ nílẹ̀ yìí. Ọlọ́run ọba yóò gba òmìnira náà fún wa. Ìrọ̀rùn náà ni yóò sì jẹ́ sí. Lọ́lá àwọn ẹni Ọlọ́run, lọ́lá la hawla wala quwwata illa billahi al-azim.